Sáàkì o.
Sáàkì o.
Sáàkì o. Sáàkì o.
Ọmọ bàbá alágbẹ̀dẹ ni Sáàkì.
Ọmọ bàbá alágbẹ̀dẹ kan náà.
Bẹ́ẹ̀ni.
Èmi Àrẹ̀mọ Adéníyì ní kí o kí bàbá rẹ̀ alágbẹ̀dẹ. Sáàkì o.
Ó gbọ́. Àgbọ́yé o.
Ẹ̀yin ẹ̀ṣọ́.
Lọ́mọ tí wọ́n bí ìṣojú mi máa gbọ́ bó ṣe lanu pàkà tó sọ̀rọ̀ sí bàbá rẹ̀.
Ẹ̀gbọ́n Dẹ̀pẹ̀, ẹ ní bínú ni o. Sẹ́yìn ò mọ̀ pé owó a máa gun ni, ipò a máa gun ni, òṣì a máa gun ni pẹ̀lú. Ipò tó wà ní san lábàrà. Ẹ má fi ṣèbínú.
Ìbínú ẹ̀wẹ̀ ṣé wọ́n wá bí?
Máa gbé mọ gbọ́n pìtì.
Mo gbọ́n pìtì.
Mo gbọ́n pìtì.
Mo gbọ́n pìtì.
Ara ni mo yá mo gbọ́n pìtì.
Ara ni mo yá mo gbọ́n pìtì.
Èrò ni mo sàn mo gbọ́n pìtì.
Èrò ni mo sàn mo gbọ́n pìtì.
Agangan ni mo ràn mo gbọ́n pìtì.
Agangan ni mo ràn mo gbọ́n pìtì.
Ọ̀rọ̀ tí adìẹ bá sọ tó bá gbàgbé.
Ọ̀rọ̀ tí adìẹ bá sọ tó bá gbàgbé.
Àkìtàn ní ti tàn jáde. Ìsọyé ní ni o. Ìsọyé ní ni o. Ìsọyé ní ni o. Wọ́n wá rí bàbá èèyàn kan tí ń lé fùrù kọ́kọ́ tí ń pò wọ́n hàn lé mọ̀ torí kí torí ara lé lẹ́lọ́run ìdárò oko torí kí wọ́n má bàa hàn yàn lé mọ̀ lèèyàn ṣe lágbára. Ó wàá fi àtàǹpàkò ẹ báyìí ó fẹ́ fò ó wàá rìn mérí àga tó mọ̀ pé yóò jókòó sí ó mọ̀ pé oró kege lérí.
Oró kege lórí.
Oró kege lórí.
Oró kege lórí.
Oró kege lérí kéríkì ara.
Oró kege lórí kéríkì ara.
Má tọ́ mi o. Ẹni tọ́ka lọ ká sán.
Ẹni tọ́ka lọ ká sán.
Ẹni tẹ́kọ̀ọ́ gbóná lẹ̀ tọ́ gbóná jáde.
Ẹni tí ẹ ọ̀kọ́ gbóná lẹ̀ kọ́ gbóná dàjọ́.
Ẹni tẹ́kọ̀ọ́ gbóná lẹ̀ kọ́ gbóná dàjọ́.
Ẹni tó ẹ̀kọ́ gbóná lẹ̀ kọ́ gbóná dàjọ́.
Ọtọ́ mi mo dàjọ́.
Ọtọ́ mi lónìí mo dàjọ́.
Ọtọ́ mi lónìí mo dàjọ́. Ọtọ́ mi lónìí mo dàjọ́.
Ọtọ́ mi lónìí mo dàjọ́.
Ńgbà tó bẹ wí yóò dára nà ni tó bá ti gbójú agan sí ọ. Ọ wàá lélẹ́yìí tí mo wí tí mo ní ọmọ àfọkàn àfọkàn o. Tàbá fẹ́ yọ yẹn kúrò láyé tá a fẹ́ kọ́ tẹ́ fún ọba ti gba mùsìkún báyìí. Ọ̀rọ̀ amọ́wọ́ òfin rà ní ògbóró ẹ̀yìn wàrà yóò dára lẹ̀ kò lóhùn yóò dára ó mọ ẹ̀yìn odidi àgbọn báyìí ń tútù wọ́n bá mú ògóró ẹ̀yìn tí wọ́n fi ń sọ gbogbo ògóró ẹ̀yìn wọn ò gbọ́dọ̀ fi sọ́ délẹ̀ tó ń tò wọ́n dá palẹ̀ bí ọ̀pẹ ti náà.
Ẹ ṣeun bàbá.
Bẹ́ẹ̀ lọ gbogbo àwọn nǹkan tí mo ti kọ ọ̀rẹ́ tí àbí.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Má gbàgbé o.
Ìsọyè lẹ́pẹ̀tà kọ́kọ́.
Èyí mo sọ sí kejì ńkọ́.
Kejì ni pé èèyàn bá gbá tàǹpàkò lórí nǹkan tó pe gbólóhùn tẹ́ kọ́ mi
Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Èyí tó bá tán kùn gbogbo aláyẹta gbogbo àwọn asákì yìí òkìgbẹ́ gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé fún. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Wo ohun mo wá rí ọ fún náà lórí èṣù èyí tó ń dá láàrin bá. Wọ́n ní wọ́n lọ́kàn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni èmi lọ́kàn. Ọkàn mi.
Ọkàn mi wá balẹ̀ báwọn. Sọ wá rí bó ṣe àfihàn lọ ìnìmọ̀ bá wá. Bí n bá ti kó lákòókò yìí, ń bọ̀ bá wá kan èmi náà, ìwọ náà lè wà á kó o.
Lọ rí nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo rí pé ohùn rẹ lọlẹ̀. Tó wá fẹ́ parí ẹ̀, tó wá parí rẹ̀ tó ohùn rẹ lọ òkè, mo ti mọ̀ pé bí èpè yẹn wá tọrọ bára náà ni. Sọ rí bàrẹ̀ tó wá gbé wá lónìí kò bọ́ sí. Ìwọ náà máa wò ó nígbà tí èèyàn fi nǹkan pamọ́ bì kan sọ́ọ̀bà pé nítorí ìwúlò lèèyàn fi nǹkan pamọ́ bì kan ọwọ́ àtàsìkò tẹ́mi ó lò nǹkan tó o bá ń gbọ́ àlówó lò.
Ẹ̀gbọ́n mi.
Àlàbí.
Níbo ẹ wà?
Ẹ̀yà yín mọ́ wà. Àlàbí.
À ń bẹ lágbàlá nìyí.
Sí ọ̀sá ìdá.
Kò sí.
Ọ̀sá ìdá.
Kò sí nǹkan kan. Bí ọ̀rọ̀ à ń sọ̀rọ̀ kan bíi bára bíi bára náà ni lọ́ba lẹ́nu rẹ̀. Àdúrà wọ́n gbà.
Àmín Ọlọ́run. Inú mi dùn pé mo bá yín. Torí pé mo rí i pé ọ̀rẹ́ ni yín wọléwọ̀de yín tí a ní nílùú yìí kò jù yín lọ.
Ọ̀dà òdodo ọ̀rọ̀ ni.
Ẹ ṣé. Ẹjọ́ wọn mo wá fi sùn yín. Mo sì fẹ́ bá wọn jà bí wọ́n ṣe wà yìí.
Ìjàwẹ̀.
Ẹ dákun, ẹ bá ń bíyàn kí ni ń dẹ̀gbọ́n mi láàmú? Kí ni láìsàn tí ń ṣe wọn gan-an tí wọ́n fi ń hùwà kàtàkàtà báyìí? Ká tètè jáde sí i ká mọ̀ ní tá a ṣe sí. Torí tí wọ́n bá ní wọn ó pe ẹni tí ò ní tìjú wá láyé yìí, àwọn ló yẹ wọn bọ́ ta.
Ọ̀wà làhàn mi.
Ẹ ṣé. Akúmọ̀mọ́jú dì ní ọ́ o.
Kí n mo ṣe? Ṣé mo sú ara ni?
Kẹ́ ẹ sú ara, ó sàn ju ti ẹ ṣe lọ. Torí tẹ́ ẹ bá sú ara, ààrẹ ni tí ó ṣàánú yín, tí ó wí pé ẹ gbomi, kẹ́ ẹ fi bọ́ ara yín dànù. Ẹ máa gbọ́ mi.
Mo ń gbọ́ òye.
Ojú ti ọ̀rẹ́ mi, ojú òtì mi, olúwa rẹ̀ ò lójú tì ní.
Olójú tì.
Ọjọ́ òwe tì yín.
Èmi.
Bẹ́ẹ̀ ni, gbèlè ń ta sí èmi ọmọ ìyá rẹ̀ gangan. Wọn ò ní ojú tì bí wọ́n ṣe wà yìí. Ẹ sọ ohun tí ń sin án àbí kí wọ́n sọ ohun tó mú wọn tí wọ́n àfi lóbìn. Ẹ wo ọjọ́ orí wọn, sọmọ èké ni ẹ bí wọ́n ṣe wà yìí.
Kò sí ọmọ ẹ o.
Ẹ já sí ẹ wà wá tí yẹn bílíọ̀n gan gẹ́gẹ́ bí àbúrò lẹ́yìn wọn. Kí ló dé? Kí ni mú wọn? Kí ló mú wọn? Kí ló mú wọn? Mo kékeré o. Ńṣe lẹ́gbọ́n mi ó tún máa sọ̀rọ̀ pé kí ni sóò sọ pé yóò bẹ̀ ń jẹun ni, sóò sọ pé òun ò lè dáná ni, tó ń bá rómàlà báyìí, tó ń rómàlà bí wọ́n ṣe sọwọ́ náà ni, táwọn wá ń gúnyán táwọn ń rìn làwọn obìnrin abọ́ àpèlé hàn lórí ni wọ́n wà máa wo àwọn wọ́n máa rẹ́rìn. Mo ní kí ni dùn yín nù.
Ẹ dákun Àlàbí, dákun Àlàbí, nígbà tó ń pariwo, tó ń pariwo, tó ń sọ yí pé wọn ò fẹ́ mi, wọn ò fẹ́ mi, nǹkan kan ṣe àwọn àgbẹ̀ láyé lọ.
Ayé bo ọ̀rẹ́ mi, ṣé kò á mọ bá a ti jọ jẹ́, bá a ti wọnú ara wa tó ọmọ àtà akọ síra wa ni èyí tó wá sọ yìí ètí ìburú jù.
Ẹ tí wọ́n rí wọn ti ẹ̀ wí, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe mo ṣe mọ̀ yín mọ̀ wọ́n yìí lọ́jọ́ kí mi ọ̀sán ṣe ju yín. Ẹ wo, èmi ti bá ọmọ kan sọ̀rọ̀ o, mo sì ti bá wọn parí ọ̀rọ̀ rẹ̀ pátápátá. Ọmọ yìí ó wù mí, wọ́n fẹ́ ọ sọ́ọ̀fẹ́ mi, ó bú ẹ̀rín. Bẹ́ẹ̀ ni èmi kọ́ fẹ́ ẹ̀gbọ́n mi ni, ṣùgbọ́n tó o bá ti fẹ́ ẹ̀gbọ́n mi, èmi náà ló fẹ́. Ọmọ sì ní hò ó ṣeun, ṣùgbọ́n kí n tètè wá sí wọn ní gbẹ́rẹ́ pàgọ́. Èmi ti bá yín lóbìn o, kẹ́ ẹ máa múra, n ó mú wa nù lé tẹ́ ẹ mọ̀ ni mo bá wá báyìí.
Kí ló tó ń ṣe báyìí Àlàbí? Kí ló tó ń ṣe báyìí? Nígbà tó ọlọ́ọ̀ fẹ́ mi nísìn, bá rọ ni, bá dẹ́tẹ̀ ni, bí wọ́n pa ni, àmọ́ irú obìnrin tó fẹ́ tí ọba wa lọ wù mí kọ́ nígbà tó bá lọ gbá lárù tó gbé ka mọ́lé.
Ṣé àbúrò rẹ àṣẹ ní tí ọ̀dà fún ọ? Àbúrò rẹ ọmọ ìyá ọmọ bàbá ìmúmú kan náà kò lè ṣe ní tí ọ̀dà fún ọ.
Ẹ jẹ́ ń ṣe ní tí ọ̀dà sí yàn. O lómi ọlọ́ọ̀fà jẹ wọ́n jogún àti ro fún wọn, wọ́n ń bínú. Ẹ dákun sáyẹn nìkan lé ni tí n bá mú arọ tí ń fìdí wọ́ wá sọ yẹ kẹ́yìn ọ sọ wípé yín ọ̀fẹ́.
Èyí mọ̀ wá wọ́ tì í.
N tẹ́ rí ẹ fi ra yín ṣe. Àní ẹ jáde ńlé kẹ́ ẹ fi yàn ńlé kẹ́ ẹ dé kẹ́ ẹ bá yàn. Ẹ ń sọ̀rọ̀ tí ọ̀dà. Bí wọ́n ṣe palẹ̀ ẹnu lé mọ́ títí ọ̀tún la èmi ò mú tiẹ̀ eléyìí ò yọjú o.
A palẹ̀ ilé mọ́, èmi gan wọn ò kún ọ lọ, èmi tó ń wo ìyàwó méjì ní ń bẹ lọ́ọ̀dẹ̀ mi tí mò ń sì ń tọ́jú wọn.
Inú mi dùn torí jọ́ mo ti mọ̀ yín, èmi ò gbọ́rọ̀ ẹnu yín rí, mo kàn sáà máa kí yín, mo máa fi yín lẹ̀ ẹ sọ̀rọ̀ tó ní làákàyè lónìí yìí tèmi wá bí yìí o lójú mi méjì lẹ́ni àwọn ò sì ní kankan.
Àbí.
Wọ́n lọ dá pọnmi, wọ́n lọ dá mumi, wọ́n lọ dá sèǹjẹ, wọ́n lọ dá sùn, wọ́n lọ dá jí. Mọ̀jẹ̀ ara ìdá lóru Ọlọ́run kò sẹ́ni wọ́n ké sí. Bí wọ́n ṣe palẹ̀ ilé mọ́ tèmi.
Òṣìṣẹ́ wàá wọ̀rọ̀ kò fi ṣàdá o.
Mo ti gbà.
Tẹ̀lé ní tí àbúrò rẹ wí o.
Ẹ dàpọ̀ lọ́tún la ọpẹ́ jù, èmi ò mọ̀ ọmọ wa o.
Kò sí ní tó burú nù rẹ.
Mo ti gbọ́.
Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ tí mo wá yín wá sínú.
Mo ti gbà.
Tí ẹ bá wá ti ní rárá eléyìí ẹ kọ̀ mí.
Kò lè ní rárá.
Èmi ò jù bẹ́ẹ̀ lọ.
Kò lè kọ́ ó ṣeun ọmọdé yìí. Wo Ọlọ́run jẹ́ ọ̀dà fún ọ. Wo ọ̀rẹ́ mi, ní tí ọmọ ìbá wa òdodo ọ̀rọ̀ ni o.
Bó ṣe wí náà.
Ká tètè ronú lé lórí kó o sì gbé gbèsè kódà bọ́ bá ní kí.
Ẹ ọ̀dà báwọn inú mi dùn. Sọmọ yìí pé bí gbèsè bí ìtọrọ bára náà lọ bá wa tẹ́lẹ̀. Ọwọ́ à ń pariwo olóbìnrin méjì ló nílé. Olóbìnrin méjì ọ̀rọ̀ wọ́ rí o tún rántí ìkẹta. A lè ní láàrínú méjì tó kójọ òun kó o tún wá máa tọrọ èésù tó ń tọrọ yìí. Èésù ọ̀bọ sí mọ́.
Èésù.
Èésù ọ̀bọ sí mọ́.
Sítorí ọ̀rọ̀ yìí náà.
Láì bá mi dáwó. Èésù ọ̀bọ sí mọ́, ẹ mọ́ relé.
Ọ̀rẹ́ mi.
Àní ọmọ relé rẹ.
Kò bọ́ sí mọ́.
Àní ọ̀bọ sí mọ́.
Ọ̀rẹ́ mi.
Mọ́ relé. Ǹlẹ́ o.
Kí mọ́ relé.
Láì bá ń dáwó.
Èésù tá a jọ sọ.
Kí n kájọ fún ọ.
Kí mọ́ relé. Kò bọ́ sí mọ́.
Ẹ kò bọ́ sí mọ́.
Tá a jọ sọ èésù tá a.
Àní ọ. Láì bá ń dáwó. Ọ̀kadì. Ọwọ́ abẹ tí dábìlà dúró. Ọbẹ̀ tí dábìlà dúró. Ọ̀ ń pariwo èésù, ẹ̀ ń pariwo èésù. Oníkálukú lọ́mọ ibi tó fẹ́ ya bùkátà sí. Ẹ nígbà ní ìsìn ìwọ̀n níyàwó lé tí n bá ro kàyọ́ mẹ́lẹ́ bí etí ni n ó sì ọyọ́ mi tí n fi irú sí àti ẹ̀gúsí. Olúwa rẹ̀ ọjọ́ kàlàbọ̀ ní sùn. Wọ́n bá ti gbóbìnrin dẹ́dẹ̀ ní ìsìn ìgbàdàn bùkátà. À á sì náwó lé wa, à á sòkú ara sọ. Wàhálà mọ̀dé o kí n gbogbo eléyìí ní ìsìn.
Ògúnsìjì o, Ògúnsìjì, Ògúnsìjì, àwa la pè ọ́. Sọ ma pé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọwọ́ báyìí la fi sọ̀yà.
Nígbà tó wọnú ìlú ìwá tá a gbọ́ tọwọ́ tẹsẹ̀, àwa la nílùú wá dùn wípé kí wọnú òjókòó kọ́ ọ násẹ̀ torí pàwo ni ọ́. Èéṣe ó ti wá jẹ́ tó jẹ́ wípé àwa tá a gbé ọ lẹ́yìn iná lọ kọ́kọ́ ń fẹyín gé jẹ. Àwo kí ló dé?
Làhán mi ni bàtà ké lódù fẹ́.
Láhàn mi wo ni bàtà ké lódù fẹ́? Ògúnsìjì, Ògúnsìjì, ṣé ìwọ nìkan nínú ìlú yìí ni àbí inú ìlú wa ìta wà náà kọ́? Ńgbà tó wọnú ìlú ìwá, àwa tá a gbọ́ tọwọ́ tẹsẹ̀ rè, a sì lè pawó ni ọ́. Ó sì jẹ́ pé ẹran táwa bá ti dẹ̀ báwo ni wọ́n ń tú.
Ó ṣẹ̀ṣẹ̀ ń yé mi ní.
Ògúnsìjì. Àwọn owó kàǹkà èyí tá ń gbà tá a pín talára fún talára, a pín tajẹrò fún tajẹrò, a pín tọlọ́rọ̀ fún àga fún. Ìwọ wà á tiẹ̀, ó sọ pé ká máa lọ. Ńgbà ara wọn bá yá tán, ìnìkan wọn máa fún ọ lówó. Inú gbọ́dọ̀ à ń wọ̀ lọ́hùn, bó tiẹ̀ jẹ́ pé ànífowó rà, á jàwé, á wàgbò, ṣé wàhálà kọ́ là ń ṣe ni? Ògúnsìjì, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ o.
Awo.
Mọ̀ ń jẹ́.
Ṣé ẹ mọ̀ pọ́n kan ní àkọ́kọ́ sáwọ́ ìṣáájú wa tí wọ́n jìyàn bàbá wa? Wọ́n sì ní babaláwo tí bá ti ń dé èṣù, ẹ̀bọrú wọn máa ń le kíkankíkan ni.
Lẹ́nu rẹ̀ sọ yẹ kí irú yín ó jáde lẹ́nu wọ.
Awo, àwọn àgbà bọ̀ pé tí ọmọ bá bá pèlè ìyẹ́ ńlẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ kì í ṣe aṣọdá o. Ọ̀nà tí bàbá mi sì fi ẹsẹ̀ mi lé, ọ̀nà ọ̀hún ni mò ń tọ̀ o. Tí ọ̀bà wa sọ̀rọ̀ mi ńlẹ̀ mọ́, a máa ríra o.
Ògúnsìjì.
Ògúnsìjì.
Kókùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ẹnìkan ní olómi lẹ́sẹ̀ jẹ́
ẹ̀rọ bí ẹ̀yà bá ń tiwa ó ń lọ bó ṣe ń lọ náà ni ọmọ lọ. Ìtọ́jú rí ọ̀wá padà rí lórí ọ̀rọ̀ yóò sojú èmi àti ẹ̀.
Ògún ní gúnyán bẹ́ẹ̀ bá gbọ́ kóró kí kòkí ló pẹ̀ sọ o. Ògún ní gúnyán bẹ́ẹ̀ bá ń gbọ́ kóró kí kòkí ló
Ọ̀rọ̀ pẹ́ tá a kọ lánàá tán bá wa kọ. Kódà Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ rọra o bàbá. Ẹ káàbọ̀.
Ẹ̀yin dà, ẹ̀yin dà rí, ẹ̀yin dà. Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀ bàbá.
Ẹ dákun, kí ni tẹ̀yin obìnrin méjì ń ṣe láàrin gbó báyìí?
Bàbá, à ń lọ oko ọ̀pẹ tán bá wa kọ lánàá ni.
Iṣẹ́ epo fífọ̀ níṣẹ́
Bẹ́ẹ̀ ni bàbá, iṣẹ́ epo là ń ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọdẹ lèmi, wọ́n á máa pa àwọn ẹran, àmọ́ ṣe mọ̀ wá bóyá bí n bá gbé ẹran bí ẹtu ọ̀yà fún iṣẹ́ ilé máa bá ń ta.
Bàbá, àwọn ètò ẹran ìgbẹ́. Bàbá, àìtẹran ìgbẹ́ o.
Ẹ̀rọ tẹran. Àmọ́ bí n bá fún yín ní bí ẹtu, àkápẹ́ wọ̀ n bá fún ọ lẹ́tu, sóò lè jẹ́ tu?
Bàbá, a máa jẹ tu bàbá, ó tiẹ̀ tó mi, mo kúndùn ẹtu bàjẹ́.
Òkúndùn ẹtu?
Mo kúndùn rẹ̀.
Tẹ́tu bá wà ní san kọ́ ẹtu ń san.
Gbogbo àjẹpọ̀ máa fọ́ bàbá.
Tísà tísà. Ọmọ burúkú lọmọ yìí. Ìwọ náà fẹ́ràn ẹtu.
Bàbá, àjẹdá.
Ìwọ wá wo ẹtu kan tí mo jáwélé ní.
Ó dáa bàbá.
Gba ètò oró kan ni wọ́n fún ọ ń bẹ̀ o. Ìyẹn wàá lè sọ bóyá èkejì rẹ náà ò nífẹ̀ẹ́ sí.
Nífẹ̀ẹ́ ràn jọkà lálẹ́ yìí.
Má bọ̀ ní, má bọ̀ ní. Ọlọ́ọ̀gbádùn san. Ọ̀kàrí. Ẹtu béèyàn ọba jẹ tu, ìyá gbúdọ̀ máa tu, ìyá ọmọ bẹ́ gàùgàù ni. Àbí? Ọ̀rẹ́ tu àbọ̀ rẹ tu.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó o lẹ tu rí la
Ó dáa bàbá, ó dáa là, ẹ tún dà.
Ìwọ kọ́ túrùkù.
Ǹjẹ́.
Túrùkù ló kú o, ọ̀ jẹ.
Ẹ sáà ti fọ́ ọ̀rẹ́ mi lẹ́tù, èmi náà ó gbà tó.
Kálọ̀ kálọ̀ àgbà túrùkù.
Ó dáa bàbá.
Ẹ kárí má fún yàn. Ọ̀rẹ́ mi bí ìgbòho fẹ́ kọ́ mi. Ọ̀kárí yàrá ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Òkòtò gbọ́dọ̀ bọ́lẹ̀. Ẹ pẹ̀lẹ́, ìwọ fẹ́ràn ẹtu, o sì jẹ́ tu, ẹtu nẹ̀sán sàndúró. Túrùkù ńkọ́? Ẹ ǹlẹ́.
Ó ẹ ǹlẹ́ bàbá.
Ẹ kú farasí.
Ó ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o. Ó dàbọ̀.
Ó dàbọ̀ bàbá. Adùnní. Kó má jẹ́ pé n tí mo lérò mo bá ìkẹyìn bàbá tó ní àwa àgbẹ̀tù.
Òun náà ni.
Mo gbé bàbá yìí mà ti dà wá lórílẹ̀ ara.
Lérí ibu ni bàbá òun. Ogun ni bàbá òun fi mú wa.
Nǹkan sì ní. Wọ́n ti dá wa lólè ara nù.
Olórí ibu ni bàbá òun. Olórí ibu.
Ìyá ọkọ mi, ṣé dáadáa ni? Ẹ̀lẹ́ ń bọ́ lọ́wọ́ àdàbà yòókù yẹn lọ.
Ìyá mi, ó ń jayé lọ́ba káàkiri ni.
Adé ń yí ayé ọlọ́ba ló ń jẹ káàkiri. Díẹ̀díẹ̀ o, ẹ̀kọ́ gbóná ń fẹ́ sùúrù o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lejò gàgbọ́n o. Ọ̀dà náà nígbà tó ọba lọ ń jayé ọlọ́ba káàkiri ní ìsìn báyìí, lóòótọ́ kò sí ní tó burú bẹ́ẹ̀, ṣùgbọ́n ayé ọlọ́ba tó wù téèyàn bá fẹ́ jẹ, èèyàn gbọ́dọ̀ jayé sú aṣọ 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 àbí ẹni jẹ su káyọ́ mọ́ padà wá jẹlú rẹ̀ lẹ́yìn ìwọ́ ọ̀la. Èèyàn gbọ́dọ̀ fọpọlọ ṣe gbọ́n tí bá ń ṣe díẹ̀díẹ̀ ni. Pápá ẹnujọ́ mẹ́ta ìròyìn rẹ tí ń gbọ́ láàrin ìlú yìí ọ̀tẹ̀ mi lọ́rùn o. Èmi ò fẹ́ kọ́ ọmọ fọwọ́ líle mú àwọn èèyàn láàrin ìlú o. Má jẹ́ wọn orí ọbẹ̀ èèyàn burúkú o. Ọmọ pé bàbá rẹ bá dàgbàdàgbà tó bá rebi àgbáre ní ìsìn, ìwọ lọ bá kan, ìwọ lọ bọ̀ sórí ipò bàbá rẹ. Àwọn tó sì jọba lé lórí náà làwọn aráàlú yìí o. Ntọ́ bá sì ṣe é lẹ̀ báyìí ò làbọ̀ wá bá. Ntọ́ bá ṣe orin rẹ̀ ni wọ́n mọ kọ kí ọ́ ńgbà tó bá dórí pò wọ́n kàn sọ́dọ̀ bò kúrò rò kálé ni. Èèyàn gbọ́dọ̀ mọ fọpọlọ ṣe gbọ́n tí máa ń ṣe ni o. Díẹ̀díẹ̀ ètò ẹ̀sìn lọlọlọ tí ó dòrú gànjọ́ ká ẹ tó dé òun, ẹ gbọ́dọ̀ pẹ́ ká ẹ tó dé o. Ìjàkùn ìrìn di ọ̀sán o, ẹ̀ ń tá a bá bí ire kan ìrìn ìrù. Ẹ̀yin ìbá sọ̀rọ̀ ni pápá ìwọ tó tún jágbàlagbà láàrin wọn. Ẹ mọ̀ bá sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ pẹ́ o, yọ̀dà fún yín o, ẹ ní sílẹ̀ tẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ mọ̀ sì pẹ́ o, ọ̀dà ẹ káre o.
Ẹ̀gbọ́n mi, ọwọ́ yìí dà.
Ṣé èyí tí mo fi ń jẹun?
Owó ọ̀tún lèmi sáfẹ̀rẹ̀ ìwọ ń ti jẹun. Alájọkẹ́, ẹni mo wí ni. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́, pẹ̀lẹ́ dọ́wọ́ yín o. Ọmọ oníbi níran ni bó ṣe wà yìí o. Nínú ìlú tí mò ń gbé lọ́hùn, ibẹ̀ nílùú tiẹ̀. Àwọn èèyàn rẹ̀ sì rákìtìyàn mi àti fẹ́ràn tí wọ́n fẹ́ràn mi lọ́jà wọn ò fi lè lọ. Ó ní mo fẹ́ fẹ́. Wọ́n là ń fi fún mi. Èmi kọ́ ẹ̀gbọ́n mi ni, ṣùgbọ́n èmi náà ni mo fẹ́. Ọwọ́ àdọ́wọ́ yín o. Ẹ dákun o, ẹ jọ̀ọ́ o. Ìfẹ́ kẹ́ ẹ hùwà tí ò dáa sí o. Èyí tó tún jálága abẹ ni wípé èrò kan máa ń wà ládùn àwọ̀ ọkùnrin wípé wọ́n móbìnrin wá bá nílé síbẹ̀ náà lóbìn. Ìyá ọkọ ọ̀jẹ́ o. Ọ̀rọ̀ tèmi bá sọ ló di ọgbà fún yín. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ Alájọkẹ́, súnmọ́ yìí, súnmọ́ wọn, súnmọ́ wọn, súnmọ́ wọn.
Ọ ṣeun Àlàbí. Mo ní ìbéèrè kan tí wọ́n bí. Ọ ní ọmọ ìlú ibi tó ti wá lọ́n lòun náà jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àjọkẹ́ àbí kí àbí?
Adéjọkẹ́ ni bàbá.
Ẹ dákun, mo fẹ́ béèrè ìbéèrè ni wàá mọ̀ bóyá béèrè ọ̀hún ò ní dìjà.
Ẹ ń béèrè sí náà o, ṣùgbọ́n èmi náà máa pẹ́ ní béèrè béèrè tí tí ò ní bójú mu.
Ọ̀dà. Ọ̀dà, ọ ṣeun. Gẹ́gẹ́ bó o ṣe sọ yí pé kìí ṣe ń tí ìyà ń jẹ. Èmi náà rí i pé kò sámi ìyà lára rẹ̀. Ṣé bó ní gbẹ̀mùgbẹ̀mù bí ọyọ etí dò yìí? Èmi náà rí Ọlọ́run ní bọ̀ láwọ̀ jẹ́. Ṣùgbọ́n ìbéèrè mi ni yí pé ọtọkọ mélòó tètè fẹ́ rí, ọmọ mélòó ló ti bí rí, torí pé bí mo ṣe wà yìí nísìnyí. Agánran lè mí.
Ní kíni?
N ò tí ì bí kan rí, ọmọ pé tuntun ní mí, ọmọ pé wọn ò tí ì
Kí ló dé? Bá a ṣe ń ṣẹ́jú láṣẹ mú. Kí ló ṣe yín gan? Ẹ mójú mara.
Ọmọge mọ wa.
Wo mi aya mi, má dá wọn lóhùn o. Báwọn ṣe máa ń ṣàwàdà káwàdà nù. Mo sì ti bá a sọ títí àwàdà yín yìí akọ. Ibi gbogbo kọ́lá àti ṣàwàdà tí ò nítumọ̀. Ọ̀dà ká wípé mi ò tẹ̀lé ọ wá tí wọ́n bá ń béèrè irú eléyìí lọ́wọ́ rẹ̀. Kí ni ọjọ́? Ṣé wọ́n lọ yọ máa béèrè ni wípé ọmọ mélòó náà ti bí? Àbáwọn lọ yẹ wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀ irú ọ̀rọ̀. Sẹ́yìn ọmọ pé ẹ ti gbò, ẹ ti yọ lọ́nu àwọ̀. Kí ni ẹ wọ ọmọ ọlọ́mọ bó ṣe rí? Gbẹ̀lẹ́dọ̀wọ́ yìí o.
Ọ̀dà mo ti gbọ́.
Wò mí, èmi lọ fẹ́ gbà bẹ́ẹ̀ pé mi ní ọkọ rẹ̀. Àbọ̀gbọ́, gbogbo kí n tó bá bá pàdé ń bí gbà pé mi mo fi rí ọ̀la.
Kí ló kókọ rẹ?
Adéjọkẹ́ ni bàbá.
Adéjọkẹ́, sọ́ọ̀mà tọ́jú ọkọ sí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Lọ́kọ̀ bá mojú aya ṣé ń fún yín láyè kẹ́.
Kò sí nǹkan kan bọ́ àjáde. Àjáde náà kò sí nǹkan kan. Yóò sábà tọ́jú mi náà ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìtọ́jú
Àlàyé ọgbọ́n wọlé mi ọ̀sẹ̀ o.
Àbúrò ní sẹ́yìn.
Àdúpẹ́.
Àbúrò ní sẹ́yìn o. Àjọkẹ́.
Ó tiẹ̀ tó àsìkò tó jò ń ṣe wẹ̀wẹ̀wẹ̀wẹ̀ ní ìsìn.
Ẹ kú jókòó bàbá. Ẹbí Ọdẹwálé mo wá fi sùn yìí o. Mọ́rán ọmọ mi ń ṣẹ́ Ọdẹwálé sì pàdé ẹ̀ láàlú oko, ó sì bá sùn yàn kan yàn tó sì bàráyé jẹ́ ọmọ tí ọmọ ọkùnrin rí.
Tó sì dá yín lójú pé ọmọ mi ṣe ọmọ mi ló ṣe rí ẹ, ó dá yín lójú.
Bẹ́ẹ̀ jẹ́ ń gbọ́ náà.
Ní àmọ́ ọkùnrin Ọdẹwálé bí.
Ó gbà bàjẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tọkùnrin tàbí ọmọ ọjọ́ mẹ́jọ.
Ó ti ẹ̀dá báyìí bàbá. Ẹ kú jókòó. Ẹ dákun, kí ládéwálé fẹ́ sọ́ra rẹ̀ dà nínú àbá wa yìí? Àmọ́ o tí mo gbọ́dọ̀ rán ọmọ mi ń sẹ́ tọ́déwálé ọmọ pàdé rẹ̀ ládùúgbò tí ọmọ bá sùn. Bàbá tí èbá ṣe torí tí ń tọ́jẹ́ ni Ọdẹ́wálé bá fẹnu fẹ́ra bí àbàbà lábẹ́ yìí. Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ dákun torí Ọlọ́run, ẹ wo tèmi ní, ẹ wo tèmi ní, ẹ wo, ẹ dákun, gbogbo pàlàpàlà tó ṣe yọ wà wọ ẹ̀gbọ́n ẹ̀yin ní ó sì gbélé gbọ́ ẹ gbúrò mi. Tèmi náà ni.
Ẹ mọ̀ pé àwọn owó ti yín tọ́déwálé sọ́ra rẹ̀ jíkọ́lá jẹ́gbẹ́ láàrin àbà.
Wọ́n wàá wọ̀rọ̀ kì í fi ṣàdá. Ẹ dákun ìyá, ẹ dákun.
Ó dá o bàbá.
Ẹ̀yin náà ò ní dààmú, a wàá tọ́jú ọmọ yín ṣẹ́gbẹ́. Ẹ dákun.
Ó dàbọ̀ bàbá.
Ẹ ṣeun. Ọgbọ́n bí n bá fi èdè ọwọ́ sàn lẹ́nu sọmọdé ọ̀wá lè bẹ́yìn náà lè ba yé ẹ̀jẹ̀ níbi ọba jẹ́ léwu ẹ yóò wá sojú ìjọba, yóò sojú olóko bí yóò ṣe bá ń lé kọ tí ó bàjẹ́ kó tó dé tí ó wàá bàjẹ́ àmọ́ wò.
Asakogíjá, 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 arìnláàlà gìrìgìrì, arìnláàlà gìrìgìrì, ògidì ìdẹlẹkẹrù ayé sí kọ̀kọ̀ kínní ní ti kú, ìkejì ní ìkẹta.
Bàbá wo? Ẹ dákun, ẹ gbà mí o, ọmọ yìí ni wọ́n tún ti gbèsè ẹ̀rí bí ṣe máa ń ṣe.
Ẹ bá ní oko tán lọ́jọ́ kìíní àná.
Mo ti ṣe tán báyìí, wọn kò tán báyìí, mo ti ṣe tán.
Bọ́ ọ bá wá ṣe tán, ọ wà lọ rè wá ewúrẹ́ tẹ̀yìn rẹ̀ gbagba àti ọ̀pọ̀lọpọ̀ epo, ọ wà wó bì lọ́pọ̀lọpọ̀. Bọ́ ọ bá wá ṣèyún tán, ọ wà wá owó tó ní kìmí, ó fi lé lórí. Wo ọmọ rẹ̀ mi rè ó dè.
Mo ṣe bẹ́ẹ̀ wúrẹ́ náà lálẹ́ ọjọ́ kìíní àná.
Ṣé ewúrẹ́ tó mú wá ń jọ́ kìíní àná sẹ́yìn ẹ̀ gbagba?
Àgùntàn ń kọ́ àgùntàn bọ̀rọ̀ jẹ́ ní amú àtà lò.
Àgùntàn tó mú wá kọ̀gbọ́njúmọ̀ yẹ, sọgbọ́njúmọ̀ yẹ.
Ẹ wo bàbá, mo ti ṣe tán báyìí.
O ṣe tán?
Ẹ mo ti ṣe tán báyìí.
Ntí mo wá wí lọ́lọ́ rèé ṣe ọ̀wọ́ ewúrẹ́ tẹ̀yìn ẹ̀ gbagba, ọ̀pọ̀lọpọ̀ epo àtòbí lọ́pọ̀lọpọ̀ àtọwọ́ wo ẹ̀mí ọmọ rẹ̀ ó dè.
Tó bàbá, owó iná ni owó pọ̀ lọ́wọ́ mi lásìkò yìí. Ẹ dákun, ẹ síjọ́ àánú wò mí, ẹ mẹ́jọ ọmọ mi ó kú. Ẹ dákun.
Kọ́mọ rí ọmọ kú.
Ẹ dákun bàbá.
Ọwọ́ rẹ ló wà. Kọ́mọ rí ó kú, ọwọ́ rẹ ló wà. Ṣùgbọ́n bọ́ọ̀ bá wá bí ó kú lọ sí ta ni ó ṣe. Sórí àwọn onílẹ̀, àwọn ni wọ́n ṣe o.
Ọ̀dà ọmọ mi ọgbà mẹ́jọ ọmọ mi ó ọmọ mi ọ̀gbọ́dọ̀ kú o.
Àwọn onílẹ̀ ò ní gbọ̀fẹ́.
Ẹ ṣé bàbá o.
Wọn ò ní gbọ̀fẹ́.
Mo ní mo ti dáná tán, ṣé kí n máa gbé bọ̀?
Tí ò ní bàjẹ́, òkú ìtọ́jú mi, ò ní sáré. Wọ́n ti gbà ó wù mí kí n kọ́kọ́ fomi sanra díẹ̀ kí n lè jẹ́ pọ̀ mọ́ra wọn. Nǹkan fẹ́ jẹun kí n tó sinra.
Sí o sì.
Rárá o, bàbá náà fẹ́ sanra. Wọ́n ní bá ọ̀pọ̀ mi wá káwọn èè sanra. Wọ́n á wò pé tí wọ́n bá lò tán, kémi náà fi yòókù kí n fi sanra torí iná èéfín tí mo bá ń dá.
Wọ́n fẹ́ sanra, òun náà sanra. Ọ̀dà ọ̀dà, oyè mi ilé Àlàní ọ̀dà. Bó lára yín?
Ẹ̀gbọ́n mi.
Àlàbí.
Kí ló dé ẹ sì takìtì?
Ara náà ti mọ̀ dára àgbà. Mo ṣe lójijì náà ni ọmọ pé n tó sí Ọlọ́run tó lágbára ni.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Iná ni mo ní wá kí yín sí. Ẹ ṣeun gan o.
Arákùnrin.
Bàbá o.
Tí ò sábùrù mọ́mọ́ rí ọ.
Yìnyín nìkan ni olè sí mo ní wá dúpẹ́ lọ́wọ́ yín ni.
Má bínú. Àwọn àlejò kan bẹ́ẹ̀ nínú ilé ni mo fi ní tètè wà á dán olóhùn ní yọjú sí ọ.
Mo ní dúpẹ́ lọ́wọ́ yín ni.
Elédùà ló pé yẹ.
Elédùà lọ́ba tọpẹ́ tọ́ sí.
Lọ́pẹ́lọpẹ́ yín, lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run. Àwọn awósìkọ̀ láwọn ọ̀pọ̀ ọmọ máa ń lọ ọ̀nà ń ṣe mí, ọ̀nà ń gbà mí, àmọ́ bá ṣe ń dúpẹ́.
Kálukú ní ọ̀kẹ́sàn wa ẹ̀, kò sẹ́ni adániwáyé ò ní fi wọ ẹ̀san lẹ́san.
Ẹ àmọ́ wọ́n ti yín tọ́pẹ́ mo wá ní wá fi ẹ̀bùn kékeré yìí ṣe dúpẹ́ ẹ bá bá fọ́ mu wá bá.
Ìwọ tó mọ̀ lóore. Àdúrà rẹ ọgbà àti wá àtọmọ nǹkan ò ní sẹ́ni kankan. Àbùdí wa ń tolókun, àbùdí ń tọlọ́sà, wọ́n lẹ́nìkan ìrojú ọgbẹ́ lára omi ò ní wówó tì láyé rẹ̀. O ṣé o, àdúrà rẹ ọgbà, bá kí gbogbo lé o, o ṣeun o.
Ọ̀wù orí adé, kí ló wá sí yàn yìí? Mo ní kí ló wá sí yìí? Sọ gbàṣẹ lọ́ọ̀mì kó tó wọlé sí yàn yìí. Ọmọ àlè ni ọ. Ṣé bí mo ní kó má wọ̀yà yín láì gbàṣẹ? Tá lọ sọ fún kó tó wọ̀yà yín wá? Àlọ́mọ ọ̀bànújẹ́ ni ọmọ téyìn fi tọrọ ọmọ. Ó yẹ kí ìyá rẹ̀ ó ti fi ọ́ ṣe nǹkan ìdáná kó tó wáyé. Àbá mọ̀ pé ọ̀ràn lọ́dà sí wa lọ́rùn, àbá ti ṣe ọba kẹ̀kẹ́, àbájọ kú dànù. Ìwọ kìíní burúkú ọmọ abaniláyéjẹ́ abaniláyọ̀jẹ́ yìí. Ìwọ ni kò nà wọ́n lánàá bá lójú, ìwọ ni kí wọ́n pé ó ṣèṣekúṣe pẹ̀lú obìnrin, ìwọ ni kí wọ́n máa rojú ẹ̀ lọ́tàn rojú ẹ̀ lọ́sìn. Wọ́n tọ̀ ọ̀bá lọ́wọ́ mi máa bọ̀ yàn yín. Òní lọ́ọ́ kájọ gbogbo yìí ó ti ṣe. Ó rí ohun tójú rẹ̀ ó rí lónìí. Ó jẹ bàbá ńlá yà, bàbá ńlá yà ó jẹ lónìí.
Ìyà jẹ mí, bóyá kí n sì lémi ni mò ń jìyà ni, méjèèjì kọlura wọn. Wọ́n ní ojú tó rí ibi tí ọ̀fọ́ bóyá rẹ lókù tí ń dúró dè, àbí kójú mi ó tètè ríre. Ìyí tí ojú mi rí lónìí, ìyí tí ojú mi rí lónìí, mo rí nǹkan. Àbúrò mi Àlàbí tí wọ́n lára rẹ̀ ọ̀yá mọ̀ ni, àbí tó lára àwọn ọ̀yá. Mo bá débẹ̀, mo bá omi mi Adéjọkẹ́ tó ń sọ mọ́yà tí ń sẹ́ẹ̀gùn tí àágùn bò ó. Nígbà tí ń wo Àlàbí, òun náà ń dọ́gbọ́n gbẹ́kọ́, òun náà sì ń sẹ́ẹ̀gùn. Mọ́ àgbà àwọn kìíní yóò ti tún nǹkan wò mi, kí ni ń ṣẹlẹ̀ ẹ́? Ó sì ní nǹkan kò ṣe, mo ní nǹkan kò sí ọ, kí la fẹ́ ṣe? Àwọn ó tún wá sọ fún mi pé òun fẹ́ lọ odò, òun fẹ́ lọ pọ́n mi. Àlàbí fẹ́ fi rá, òun náà ó sì rá. Mo wá wò pé èyí méjèèjì ọjọ́ sí rá lọ́sàn-án gan. Eléyìí ó gbò Adéjọkẹ́ lu.
Ṣé àbúrò rẹ̀ alágbàfọ̀ ni?
Ó ti ṣiṣẹ́ alágbàfọ̀ rí. Yóò ti bu omi mi, yóò ti lò ó.
Ìjọ bàbá kan lábúlé wa ni bàbá wọn alágbàfọ̀ lápè. Bọ́ bá mú aṣọ bí ọba tí ìfọ́ kó lu kò ní faṣọ.
Mo wá wò yí pé Adéjọkẹ́ tó ní ara tẹ́lẹ̀, ìbùkúbù ni ó máa bu Àlàbí òsì mo fi lò.
Sádíkù, Sádíkù, mo fẹ́ kó o kíyèsí kinní kan o. Sọ ọ mọ̀ pé afẹ́niláya kò ní fojú re wo ni.
Ibi tí mò ń lọ gan-an nù. Àlàbí fẹ́ pa mí, ó fẹ́ gbẹ̀mí mi, àbí ọmọ ìyá kan náà tó sì ń kí obì mi mọ́lẹ̀ tí ń lò ń lòkulò tí ń bù ń bùkúbù. Adéjọkẹ́ sì lára tẹ́lẹ̀, ìbùkúbù ní ọmọ Abù, ìgúngúngún ní ọmọ agún, ìlòkulò ní ọmọ lò láìsọ bí òjò. Sáwárí bó ṣe wà ní ìsìn kó tó pa mí, èmi náà tètè fẹ́ pa ni. Ẹni ọwọ́ rẹ̀ bá yá òun ni o. Májèlé gidi mo fẹ́, èyí tí ó tètè mú kọjá sọ́run kó lè bá adé ń gbádùn Adéjọkẹ́, torí pé mi mo kóṣù kọ́kà lọ ilé wọn o.
Ntọ́ fẹ́ nìsín ni wípé kí n fún ọ ní májèlé tó fi lọ pa àbúrò rí Àlàbí.
Bó ṣe jẹ́nu Kálàbí ó kú dànù ni.
Ọmọ bàbá láyé. Ó sì máa rìn. Ó máa rìn. Ẹnìkan ti wá bẹ̀ mí sí òun, ṣùgbọ́n kéègbà Ọlọ́run sọ pé wọ́n lọ́ lọ rè kọ́kọ́ lónìí.
Ọ̀dà àbáwọ̀.
Wọ́n wà bó ń tì í ṣe mi. Kórin jìnnà. Kórin jìnnà. Wò ó, má rú lóògùn ẹrù, má rú lóògùn ẹrù. Kínkínní rẹ̀ ò gbọ́dọ̀ bọ́ sí ọ lọ́wọ́ o. Tó bá bọ́ sí ọ lọ́wọ́, má fi kanu, rí pọ́ fọwọ́ dáadáa. Torí bọ́ bá kan ẹnu, bọ́ bá jẹ̀bi ẹ̀dọ̀ lọ kọ́kọ́ bọ́ sí. Bẹ́ẹ̀dọ̀ ń bá ṣe ń gé ìfún ọ̀tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rá inú ara ní ó máa gé wẹ́lẹ́wẹ́lẹ́ ń rè.
Nígbà tí èsì èdè ìní fọwọ́ kẹnu sọkọ́sà ti lò kó ti dénú rẹ̀ ni, ṣé díẹ̀ náà ni àbí gbò?
Díẹ̀ díẹ̀ ni.
Gbogbo ẹ̀ ní ní olú ẹ̀yìn, gbogbo ẹ̀ ní ní olú, bó bá ṣe wá rí àmọ́ ríra. Dé tètè mọ́ lọ.
Sádìkù.
Dé tètè mọ́ lọ.
Ọmọ kọ́lá ńlẹ́ o.
Ẹ wò, àfi bí gbọ̀ jẹ́ wípé òun ló fi ti ń ṣe mí lára tó fi síbẹ̀, ó sì mú kó ìyàwó.
Lóògùn tí mo mú wá.
Mo ṣe gbẹlura báyìí tí mo sùn, ah, egun dé fún mi. Mo ní ah, wọ́n gbìyànjú, ẹni ò ṣe gbìyànjú, ẹni ò ṣe gbìyànjú. Ẹ ṣe Ọlọ́run ní bẹ́yìn.
Ẹ ọ̀dà, Ọlọ́run ní dà á láàmú. Inú mi sẹ̀ dùn ní, ọkàn mi sẹ̀ balẹ̀ ní kọ́mọ ìyá mi ọmọ sàárẹ̀ ọmọ pé nǹkan burúkú ni kémi ọwá ṣe tèmi ọwá sọ pé àlàáfíà tára mi, ọmọ ìyá mi ń sàárẹ̀, ọ gbọ́dọ̀ kú lójú mi. Kí ló ń sọ yìí? Ọmọ owó èkú lójú ọwọ́, tẹsẹ̀ èkú lójú ẹsẹ̀.
Ikú ò ní gba nìkan kan.
Àṣẹ.
Níbo lẹ́ ń lọ báyìí?
Mo kàn ní nàṣẹ̀ jáde náà ni, ṣẹ̀kú lé náà kí n nàṣẹ̀ jáde ni.
Ìjà àjọ máa lọ sí ọ̀dọ̀ mi kọ́ bá ń gbèsè pẹ́yìn nàṣẹ̀ lọ ni, èmi náà ní wá kiri ni.
Ẹ dàsùn náà ni mò ń wo tèmi náà tiẹ̀ ní nàṣẹ̀ náà ni.
Ẹ jẹ́ àjọ nàṣẹ̀ lọ. Ẹ bá fẹ́ bẹ́ẹ̀ ń gbèsè pa ti pàdé ara wa lójú ọ̀nà, kò sí nǹkan kan.
Oògùn náà.
Ẹ̀yin ìlú mòye.
Àwòrán ń jẹ́ o.
Ẹ̀gbọ́n bí ifá àlùtẹ́ ẹni ká dá lórí bí ọba mi ò ṣe gorí àpèrè àti dífá o. Ifá sọ wípé Adéníyì kọ́ ló kàn o. Ẹ má tí ì fi Adéníyì sórí àpèrè o. Ẹni tí ó jẹ ọba àlú yìí lọ́wọ́lọ́wọ́ yìí tí ó gorí àpèrè, ìdálẹ̀ ni Ifá sọ pé ti ń bọ̀, ó ní yóò sì sáré wọnú ìlú ìwá ní ìhòòhò ọmọlúàbí ni.
Àwọn òsìjì gbé fàkàrídọ ọmọ babaláwo ọ̀sán pẹ̀lẹ́ bí ẹni tọ̀run bọ̀ wálé ayé, agbẹ́yìnkùlé mọ iye odù tó wù. Àtijọ́ tó ti ń dáfá fún wa nínú ìlú yìí, àbárọ̀ ń bẹ̀rí o. Èyí tó ń dá yìí, ó ti mú rọ́ wa o. Ó ń sọ fún wa yìí pé ẹni tí ó gorí oyè ìhòòhò ni ó rìn wọ̀lú. Ṣé kìí ṣe yí pé bóyá bí aláǹgànná láfi sórí ipò?
Ẹ̀yin ìlú mòye, ẹ mọ̀ pé fanirọ́ o, ẹ mọ̀ pé ọ̀pẹ̀lẹ̀ lékèé, ẹ mọ̀ wọ̀run yànyànyàn bí ẹni tí ò ní kú mọ́. Ń tí fá wí ìníkẹ́ ẹ mú lò ó.
Ọ̀dà àti gbọ́, ẹ̀ǹgbà tá a retí rẹ tá a rí ọ, iná ńlá ni a tọ́ pàṣẹ rẹ wá. Ọ̀dà.
Àlàbí. Ìjọ tí àwọn ṣe wàhálà sí ó tún mú kọ́ lọ́nu. Ìyókù náà ò dàbí nǹkan, inú mi ò dùn. Gbogbo àná níṣẹ́ lára mi gbóná lẹ́lẹ́lẹ́lẹ́ tí ilẹ̀ yìí mọ́ ara mi ń gbóná ni pé àbúrò mi, ọmọ ìyá mi tí mo fi nú tán tó náà fi nú tán mi, tó sì jẹ́ yí pé àwa àjú méjì náà lọ, ṣé wàá ní okú ni? Ikú tí ọba pọ́ kó tètè máa mú mi lọ náà ni.
Ẹnìkan kan ò ní kú.
Ẹ̀wọ̀n tiẹ̀ ti ní ìní kú, wọ́n ní ìní kú, wọ́n ní wọ́n ní ò ní kú.
Ìyàwó mi nǹkan.
Ìyàwó rẹ̀ ń bẹ, ìyàwó rẹ̀ ń bẹ.
Ngbò ni ó tún wá wò mí.
Ọfẹ́ ẹ̀ dé, yóò dé, yóò dé láìpẹ́ yìí. Wo oògùn rẹ̀ ní tí mo bọ́ gbà wá nù nígbà mo ṣàlàyé bí ṣe ń ṣe ọ́ náà wá ní tó o bá ti lò ó sáfi fọkọ̀ mu, tó o bá ti fọkọ̀ mu, gbogbo ohun tí ń ṣe ọ́ nú ara, oríkèéríkèé ara gbogbo ẹ̀ ni ó gbọ̀n dànù. Wọ́n ní eegun rẹ̀ ó le kókókó. Dákun, mo wá fẹ́ kó o lò ṣé ẹ̀ẹ̀kan bẹ́ẹ̀ lé.
Kẹsẹ́ kan lé, ṣùgbọ́n ìyá ẹlẹ́kọ̀ọ́ kan wà ní.
Ní mo gbà wá.
Àjòkò yín.
Ní mo gbà kó tètè lónìí.
Ọmọ kan máa ń ṣeré wáyìn, ó fẹ́ dé. Fúnra rẹ̀ ni wọ́n bá mi lọ ra.
Lójú mi ni, dákun Àlàbí.
Mo lò ń àfihàn mi sí ebi. Mo lò.
Sáré kó o lò lónìí o. Dákun o.
Mo lò lónìí.
Ọ̀dà a jẹ́ pé títí ìrọ̀lẹ́ mo tún wá wò. Ọgbọ́n mo tún wá wò. Lò ó.
Ẹ jẹ́ sìn.
Mo yọ̀ǹda, mo yọ̀ǹda. Tẹ́lẹ̀ kan ni ọ̀sá tètè rí kó o lò. Ọgbọ́n lò ó. Ọgbọ́n.
Àlejò tóbi.
Ogun náà ní wọlé dọdẹ, ogun náà ní wọlé dé. Ogun náà, ogun lákàyọ̀ sí mọ́lẹ̀ ní ẹ̀ka bí ọgbẹ́ àdàyà gbogbo yìí. O ṣe, mo dúpẹ́ o. Àrífà kòkó ẹran ni wọ́n pa, wọn ò ní pààyàn. Ẹ gbà mí o, ewọ́ rẹ̀, ewọ́ rẹ̀ yọ.
Wo o ti dá a báwọn. Ẹni àwa lọ ọ̀nà làákò ilé rẹ náà mò ń bọ̀.
Èmi ńlá àfin nù.
Àwù ọmọ gbọ́rọ̀ yìí kan nábàlẹ́ni tá à ń wá ó ti wọ̀lú.
Wo ó ti wọ̀lú lèmi náà. Kódà bẹ́sẹ̀ mú bọ̀, ọ̀dọ̀ mi làwọn ẹ̀ṣọ́ ń mú bọ̀.
Irọ́ ni o.
Gólóńtó báyìí ni géńdé ọkùnrin.
Elédùà ó ṣe o, àdúpẹ́.
Mo sáà nìkan máa mú nsọ láàfin, kan máa mú nsọ láàfin.
Kí bá tiẹ̀ jọ bẹ́ẹ̀, wọ́n sá mú sọ lọ́hùn.
Bí ìyálóde ti jíṣẹ́ fún mi náà lọ́dún tó sọ yìí o. Ṣé ẹ sì rò pé kì í sarúmọ jẹ́ ọ̀tún? Oyún ìlú yìí, oyún inú ìlú yìí, mo dà mà. Kì í sára inú ìlú yìí. Òkè ìta ló ti wá. Ń ṣe ní pariwo ọdẹ lówó, ọdẹ lówó.
Kì í bá jọ bẹ́ẹ̀.
Ọdẹ àtàgbẹ̀ gbogbo ẹ̀. Kódà èmi wọn kó sókè kábíyèsí o. Ẹ̀jẹ̀ àtètè mọ̀ lẹ́. Alálẹ̀ ò mọ̀ sí owó tó bá rí.
Ẹ̀gbọ́n mi.
Àlàbí.
Kí ló dé ẹ sì takìtì?
Ẹ ara náà ti mọ dára àgbà. Mo ṣe ṣe lójijì náà ni ọmọ pé n tó ṣe Ọlọ́run tó lágbára ni.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Iná ni mo ní wá kí yín sí. Ẹ ṣeun gan o. Oògùn tẹ́ ẹ fún mi dáa pọ̀. Ń bọ̀ lẹ́ ti rí ná.
Àwọn tí mo máa ń lọ bá náà ni wọ́n bá ti rẹra báwọn ìgbà lọ bá wọn, wọ́n á ti fún mi, n ó sì lò ó, ara mi ó sì ṣe, ó sì lo oògùn náà.
Oògùn tó ṣe wípé bí mo ṣe gbé lura tí mo sùn báyìí lára mi tó wọn àmú ni eegun lóde yìí. Ẹ dákun, ọ̀dà kéèyàn máa lo oògùn lé, kò dìgbà tí nǹkan bá ń ṣèèyàn kó tó di pé èèyàn ń lorú rẹ̀, kó máa lò ó lẹ̀, kó máa dènà àìsàn ni. Ẹ wò, àfi bí ìgbọ̀ jẹ́ wípé òun ló fi ti ń ṣe mí lára tó fi síbẹ̀, ó sì mú kó yà Mo ṣe gbé lura báyìí tí mo sùn, eegun dé fún mi.
lóògùn tí mo mú wá.
Mo ní wọ́n gbìyànjú, ẹni ò ṣe gbìyànjú, ẹni ò ṣe gbìyànjú. Ẹ ṣe Ọlọ́run ní ẹ̀dọ̀ yín.
Ẹ ọ̀dà Ọlọ́run ní dà á láàmú. Inú mi sẹ̀ dùn ní ọkàn mi sẹ̀ balẹ̀ ní kọ́mọ ìyá mi ọmọ sàárẹ̀ ọmọ pé nǹkan burúkú ni. Kẹ́mi ọwá ṣe sẹ́mi ọwá sọ pé àlàáfíà tọ́ra mi, ọmọ ìyá mi ń sàárẹ̀, ọ gbọ́dọ̀ kú lójú mi. Kí ló ń sọ yìí? Ọmọ owó èkú lójú ọwọ́, tẹsẹ̀ èkú lójú ẹsẹ̀.
Ikú ò ní gbà nìkan kan.
Àṣẹ.
Níbo lẹ́ ń lọ báyìí?
Mo kàn ní nàṣẹ̀ jáde náà ni, ṣẹ̀kú lé náà kí n nàṣẹ̀ jáde ni.
Ìjájọ máa lọ sí ọ̀dọ̀ mi kọ́ bá ń gbèsè pẹ́yìn nàṣẹ̀ lọ ni, èmi náà ní wá kí yín ni.
Ẹ dà sọ náà ni mò ń wo tèmi náà tiẹ̀ ní nàṣẹ̀ náà ni.
Ẹ jẹ́ àjọ nàṣẹ̀ lọ. Ẹ bá fẹ́ bẹ́ẹ̀ ń gbèsè pàtì pàdé ara wa lójú ọ̀nà.
Sádíkù, ó sì dán lójú pàbúrò rí òkú.
Mọ̀járò bónú. Èmi tí mò ń sọ̀rọ̀ tí mo rí Àlàbí lójú mi méjèèjì báyìí, àyà mi ṣe kì í pé Àlàbí tí wọ́n ní yóò ti gé fún yóò gé lẹ́dọ̀, kò gé ní nǹkan kan. Mo wá wò pé téèyàn bá jẹ́ awo tí ò sì mọ nǹkan kan mọ́, ṣé bí yóò sọ fáwọn àti ẹ̀ pé tó ń wọ́n mọ nǹkan kan mọ́ o, ọ̀ ṣàlàyé á sì ná bòmí. Ó tún wá ń sọ fún mi pé tírú nǹkan oògùn tí mo mú wọ̀hún tó bá ṣẹ́kù kí n tún bò ń ṣe wá kó wọ́n máa gbọ̀n jẹ lọ́sọ̀ọ̀sẹ̀, sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Kọ́ńdé ẹ̀dọ̀ eré ọmọdé ni. Wò ó Sádíkù.
Ó ní sókù kí n túbọ̀ gbà kóhun tó máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ìyún àbúrò rẹ̀.
Èyí tó gbé fún mi ó ní sókù.
Ó ti wá yé mi. Ògún sì jí. Àlọ́ ń tiẹ̀, àbọ̀ ń tèmi. Wò ó Sádíkù, á pàwọ́dà ṣe ni o, mọ́gùn là á lò fún. Ebó o pé ìyàwó ọ̀hún kò gbọ́dọ̀ máa ń lọ ilé àbúrò rẹ lójúmọ́.
Irun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí, bẹ́ẹ̀ mi ti ní mọ̀ ń jáde lò náà lóhùn lọ́dọ̀ àbúrò mi.
Ó ti yé mi. Mọ́gùn là á lò fún. Ògún sígi ò lè mẹ̀rọ̀ yún. Bàbá ti nà á lẹ̀ fún báyìí, tábúrò rẹ báyìí gorí ẹ̀, òkú lẹ́lẹ́jà tán.
Ara ń tà ń wí nù. Nígbà tó wá mọ̀ yùn tẹ́lẹ̀, kí ló dé tó kọ́kọ́ gbé yùn gan fún mi? Yóò bá ń bu Ajéjọkẹ́, yóò bù tán, yóò bù tán, ìbúkúbù ni yóò máa bù.
Bàbá ti ṣèyún, wò ó, Iṣẹ́ di sísè.
Ọ̀dà ìgbà wo gan, ìgbà wo ni yóò ti délẹ̀?
Tún béèrè ńgbà ń bá parí iṣẹ́ lórí ẹ̀ tán, wọ́n ó pè ọ́.
Ẹ má di ọpẹ́ o, má di ọpẹ́ o.
Kò lè jò ní sọ́la lọ.
Ẹ̀yin bá mi lo ìyàwó mi pọ̀ o, ń lo ìlòkulò ní sì ń lo wọn ọ̀fẹ́ bẹ́ẹ̀ o, wọn ọ̀fẹ́ bẹ́ẹ̀ o.
Ògún sì jí, Ògún sì jí, ọba mi ń bẹ̀, ọba mi ń bẹ̀.
Kábíyèsí, ilé gbà kò lè ṣeé ṣe. Ẹ ṣe wá fẹ́ ìyá mi, ẹ fi ìyá mi ṣaya.
Àwù Adéníyì, olóògùn ló lè sọkọ àbíkú, ọba ló tó wéré fún. Èmi ni mo tó yà rẹ fẹ́, wọ́n sì fẹ́ yà rẹ, yóò bí sùn láàfin, yóò bí wálẹ̀ fún mi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Láíláí, ilé gbà, kàkà tẹ́ fi fẹ́ ìyá mi, nǹkan ya bàjẹ́.
Àwù, ó ní gbàgbé sọkọ ìyá rẹ, ó ti gbàgbé pé sojú ògìrì sákọ́lá Jésù àmọ́dún, sojú ẹ̀mú la fi ń sìnkú alágbẹ̀dẹ. Èmi tí mo dàgbò dì wọ́n rán, tí mo dì wọ́n rán dàgbò, sojú ewúrẹ́ ní ẹ fi fọmọ tiẹ̀ kófá, sojú àgùntàn ní ẹ ti fọmọ tiẹ̀ fọmọlẹ̀. Ojú rẹ báyìí ni wọ́n fẹ́ yà rẹ. Tó o bá wá ní wọ́n fẹ́ yà rẹ lójú rẹ, wọ́n fẹ́ lẹ́yìn rẹ.
Kábíyèsí, àní ilé gbà.
Ẹ̀rẹ́ láwọn lọ nígbó nígbó là kó wọn aṣọ dúró, ojúmọ́ òní mọ́tàkì fọ́ ọmọ gbọ́ rẹ tiẹ̀ béwu bá sẹ́sà ìgbó ni mo rí lé ọ̀yà máa lọ, máa lọ bẹ́ẹ̀. Mo ní mo fẹ́ kó o máa lọ, torí pé ìmúkùmú là mú gbalé, ìlòkulò lálómi ẹ̀bá ọ̀dẹ̀ bá sọ bá gbọ́ àdàkísà jẹ́jẹ̀jẹ́ adébáfún ṣẹ̀ṣẹ̀ bọ̀lọ̀ tí sáwọ́ eléjì mọ́rọ̀, ṣẹ̀ṣẹ̀ bọ̀lọ̀ mórí ọjọ́, ṣẹ̀ṣẹ̀ bọ̀lọ̀ mórí ọjọ́, ọjọ́ àkéjù ọba talẹ̀ gbàǹjọ́ náà nínú wàhálà. Máa lọ, máa lọ.
Ọ̀rọ̀ líle líle ní bọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ líle líle ní bàdá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ líle báyìí ní bógun lágbẹ̀dẹ.
Bẹ́ẹ̀ni.
Ògúnsìgì.
Bẹ́ẹ̀ni.
Torí rẹ la wá o, àbìlù rè.
Bẹ́ẹ̀ni.
Kójú rí ọfọ́.
Ọfọ́.
Kójú òrè lédì ọ.
Bẹ́ẹ̀ni.
Bí afẹ́fẹ́ bá bá báyìí, ń kangi oko láàní kí ojú wo Ògúnsìjì kó fọ́.
Ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Ọ̀gbọ́n bí mo fẹ́ dọ́dọ̀ láìsí, tá a bá dé àwọn àyànjú ọ̀rọ̀ yòókù jẹ́ àfi ilẹ̀ bó ṣe wà ní.
Kí ló dé?
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Wá bá a fẹ́. Yé, o tún ti fata sí, o ti fata sí.
N ò fata sí. Ṣèbí mi ni, èmi ni, èmi ni.
Àwọn ò rí nǹkan kan mọ́ o, ayé o. Mo wọlé, mo wọlé, mo rí nǹkan kan o.
Baálé mi má ta o. Baálé mi dákun, baálé mi dákun, má ta, má ta mọ́. Yé, ta ló pèsè? Gbogbo ará àdúgbò. Orí mi o. Baálé mi dákun. Baálé mi má ta. Baálé mi má ta o.
Ń tàkàsí.
Bàbá ẹ̀ máa rí o. Ẹ dákun, ẹ bá wọn jẹ, bá wọn jọ tán kẹta.
Kí ló ṣe wọ́n?
Bàbá bẹ́ẹ̀ lábí ni o.
Kí ló mọ yìí náà? Ẹ̀gbọ́n
Àlàbí, Àlàbí wọ́n tàkàtà.
Bàbá ẹ bá ẹ Ẹ mọ̀ jẹ́ mọ́ tàkàtà.
Títa bó òkìtì. Ẹ dákun, ń bọ̀ wọ́n ti rí. Mọ́gùn ní apẹ̀lẹ́ yìí. Ẹ̀gbọ́n mi, níbo la ti rí?
Wọ́n sì ṣẹlẹ̀ àmì. Babaláwo ọ̀sẹ̀ kan sí. Mo bá tẹ̀ra lẹ̀ o. Bí baálé mi ṣe tàkìtì àkọ́kọ́ nú o.
Mágùn mànú. Ọmọbìnrin ọ̀pá mi. Níbo ló ti rí mágùn? Ó fi hàn pé òun ṣèṣe kùsè.
Ìṣẹ̀ṣẹ̀kùsè.
Ta ló lè ọmọgùn fẹ́ gbọ́n mi?
Àlàbí.
Ìṣẹ̀ṣẹ̀kùsè bàbá.
Àlàbí mo dá. Èmi ni o.
Dákun fi alẹ́ nà.
Èmi ni Àlàbí.
Kíni kíni?
Mo dalẹ̀.
Ẹ dákun, mo jẹ mọ́ tàkàtà o.
Níbo ló ti kó? Níbo ló ti kó?
Ìdí bẹ̀ lọ́kàn mi.
Kí ni bàbá?
Tí ń bẹ lọ́kàn rẹ̀. Bí ìdìbò.
Àlàbí mo dalẹ̀. Mo dalẹ̀ alájọbí. Ìntọ́ wà lọ́kàn mi. Orí ipò mọ́ mi lò nígbà tí mo rí pórómọ̀rọ̀ mọ́ yà lọ́dọ̀ rẹ̀. Ìwọ mo lẹ́fẹ́ mú lẹ̀ fún. Kó lè bá ọ̀rọ̀ lu àìrọ́lù ìwọ̀ ẹgbẹ́ mi náà nínú ọdún kan ní. Wọ́n tàkàtà.
Ẹ̀ta ẹ̀ta ẹ̀ta
Baálé mi.
Tí bá kó kúkú.
Baálé mi.
Kó lọ́dọ̀ rí ìka.
Gbogbo ará àdúgbò.
Ará àdúgbò bo pariwo lè ra rẹ lórí. Ìwọjà yọ gbọ́ para rẹ wọ́n ti kó nǹkan. Wọ́n mẹ́. Àwọn wọn fọwọ́ ara wọn síra wọn. Jẹ́wọ́ para wọn bẹ́ẹ̀ sì para yín bójú mu. Èmi lẹ́dẹ̀ mọ́gùn lẹ́fun.
Ọkùnrin kó bá mi o, ọkàn mi ló pọ̀ ọ̀sán gan.
Bí mo ṣe fẹ́ràn yín tó ká wípé tó fẹ́ràn ti di bẹ́ẹ̀. Ẹ wà ní lérò sẹ́mi wípé èmi ń bá ìyàwó yẹn sùn Lémi tó ṣe pé mi mọ kọnu sí i tí mo sì fẹ́ tí mo fi lé yín lọ́wọ́, ṣé ká wípé wọ́n wà bá sùn só nira fún mi kí n fẹ́ nǹkan mi? Wá fún yín lóbìnrin tó sọ wípé mo tún ń bá a sùn lẹ́yìn yìí. Ooo! Ah! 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 Ẹgbẹ́ mi.
Òfin tí a kò bá rí o.
Balógun, ìyálóde, òní kété jìfìn, ọ̀la kété jí òfin, ṣé kété nìkan ní bẹ lọ́fìn tí fi ń jí òfin ni? Ṣé bá ṣe mọ òwúrọ̀ rẹ̀ tìlú yìí ó fi bàjẹ́ tán? Láyé Adégoólú kò rí báyìí o. Adégoólú wájà àpè babaláwo kó wá dáfá, ó mà gbé fàjẹlẹ, ó ní àjòjì gbòdògbò ní ká mú jọba. A ṣe bó ti yẹ ká ṣe kó lè bá a rí bó ti yẹ kó rí. Àpè fálékè, àpè sùlólè. Ẹ wá wo ẹ̀yìn èèyàn mi, àtìgbà tá a ti májòjì jọba, ìlú òrojú òde, ìlú òtòrò.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì wò ó, àwa ìlà nílùú o. Tí bá ṣe máa wòran rèé tìlú yìí ò fi bàjẹ́ tán. Ẹ sì máa wò ó, kò sí bí wọ́n ṣe bú ẹ̀tù tí ò ní rawó, àbí kí la fẹ́ ṣe?
Orí ọmọ fọwọ́
Ọ̀sìn olóyè ọ̀tún, àgbàrí ò dálẹ̀. Inú mi dùn pẹ́nu rẹ̀ lọ̀rọ̀ ti kọ́kọ́ jáde, torí láti bí ijọ́ mélòó kan lọ̀rọ̀ ti ń tawọ́ tasẹ̀ nínú mi. Tí mo bá sùn, wọn ò lè forí lóṣù ká, torí pé kí ni àwa ni gbogbo aráàlú ń wò gẹ́gẹ́ bí ẹni tó lè tán ṣòro wọn. Ṣèbáwa náà ní lọ́jọ́ kìíní àná nígbà tá a pe awo tó gbé fàjẹlẹ̀ tó ní pé àjòjì gbòdògbò ní ká fi jọba, àjòjì wọn la fi jọba tán, ìlú òrojú, ìlú òráyè o. Àwọn olóyè ọjọ́ kìíní àná, àwọn àlú ọjọ́ kìíní àná yìí tún wà ń bẹ̀ o. Ní tá a bá wá ṣe sí i, ní tá a bá ṣe sí i tí gbogbo wàhálà yìí, gbogbo rògbòdìyàn fi lọlẹ̀, kò ní ẹja mọ̀.
Inú mi wá dùn bó ṣe ránṣẹ́ sí wa. Ẹni ìfanikàmọ́ àjòjì jọba, afàjòjì jọba tán, ìlú ò wá rójú, kò ráyè mọ́. Àwọn obìnrin ìlú yìí ọ̀wà jẹ́ kémi ó gbádùn. Tó bá ti wá jẹ́ pé ẹ̀ wà ní wá nǹkan kan ṣe sí i, àwọn obìnrin ìlú ọ̀wà nǹkan kan ṣe sí o, tọ́lá wo ò ní jẹ́ kílẹ̀ bàbá tiwa kó bàjẹ́.
Ẹ wò, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́sìn, àmọ́ èrò kan sọ sí mi lọ́kàn kúlúkúlú. Èmi ò bá ní ká pe Awósíjì kó wá dábàá láàfin ìta àbá ṣe tìlú ó fi rójú, tí ó de ìlú ó fi tòrò. Ní tí mo kọ́ ń wò bẹ́ẹ̀ ni pé ẹ sì mọ̀ pé ọba wa pẹ̀lú jàgídíjàgan, àbí?
Bí ọgbà níta bá fẹ́ gangan gan ní ọgbà lọ́wọ́ wa, torí nígbà tí ò tí ì dé, àwa tá à ń ṣẹlẹ̀ èrè, àwa ní jẹ́ kó jẹ́ kílẹ̀ ó bàjẹ́. Tó bá ṣe jàgídíjàgan jù bẹ́ẹ̀ lọ, níta bá fẹ́ ní ọba wa fẹ́ o, níta bá fẹ́ ní ọba wa fẹ́.
Bẹ́ẹ̀ ṣe wí nǹkan là á ṣe tó rá bẹ́ẹ̀ ni ìwúwo títí tí kálábẹ́ mọ̀ lè fọ́ ọba. Á fa gbòdògbòdò ìtàn ọ̀tún ìyálòde ìlú òrojú.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, àdániwáyé, ìbà rẹ o, ìbà bàbá mi àpènà ọ̀la. Wọ́n parúgbó ilé abara abẹ́wú díá fún igi gbogbo èyí tí ọ̀yà ara rẹ̀ lọ àsúnrín. Wọ́n ń pé àwa igi kíkì lọ àtẹyẹkẹyẹ àtẹ̀yàn kéèyàn. Wọ́n ń pé èèyàn ti tán, kò séèyàn mọ́, kò séèyàn mọ́, mo ti bá a kúnlẹ̀ o, èèyàn tán o. Kábíyèsí alálẹ̀ òbí a.
Àṣẹ.
Ẹ̀yin ìlú mòye.
Ìlú ń jẹ́ ọ.
Àní dààmú o.
Àṣẹ.
Ntí fá ń fi ń yé mi, tí fá ń sọ fún mi pẹ̀lú ìlú tó rí rúdurùdu, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ntọ́tọ̀wọ́ kábíyèsí wá lọ́pọ̀ ń bẹ́ o.
Kábíyèsí wa lọmọ bá ń bá wọn.
Èmi ò jẹ́ purọ́ ń tèmi o, ntí fá wí ni mò ń sọ o. Ifá lọ sọ pé arúgbó ilé abara bẹ́wú, ó dífá fún igi gbogbo táyà ara rẹ̀ lọ àsúnrín. Ó ń pẹ́ àwa igi kígi lọ àtẹyẹkẹyẹ Àtèèyàn kéèyàn tí bàbá ń tọ́ka èèyàn kéèyàn, ẹni tẹ́mi ọmọnìkejì ti tọwọ́ ẹ̀ bọ́ ní fáńsó.
Padà mọ́.
Kábíyèsí.
Èyí mú ọ ni. Ẹ̀rí báyìí. Ó yé mi. Ńgbẹ́ ti rí babaláwo tó lójúlẹ̀ tẹ́ ẹ̀ mú wá. Tó jẹ́ pé babaláwo tí ń fọwọ́ tààrà lẹ̀ báyìí ńlẹ̀ rí mú wá. Igbódò ní wọ́n rírì kúrì. Afọ́jú adìẹ òkun láta. Ẹ mú wa ẹni wọ́n máa dín fárọ́ fún mi. Irú yín mo mọ̀ yín, mo mọ̀ yín dáadáa, mo mọ̀ yín dáadáa. Ẹ wo ń bí ọ̀rọ̀ dé dúró yìí. Bá àyà bá gbọ́n ògúngbè náà gọ̀. Torí bá àyà bá gbọ́n tó lò tí ro ògúngbè náà gọ̀ òun náà bẹ̀rẹ̀. Bí Gbàdàmọ́sí bá sì lùlù àkóbá, àìkú kí tí ó jóná ìsọ̀bọ̀. Bọ́dọ̀ ẹ̀ mọ̀, bọ́rọ̀ bá rí báyìí. Nílé tí a náà ọlọ́gbọ́n náà bàbá tiwa náà máa dá sí i. Ọmọ inú ọgbà lèmi náà wọn gbọdọ̀ sí ṣùgbọ́n. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo sọ. Wo bàbá wo, kẹrù ẹ mọ lọ.
Palẹ̀mọ́, palẹ̀mọ́.
Palẹ̀mọ́, palẹ̀mọ́, palẹ̀mọ́.
Ìwọ tiẹ̀ wá mú jáde, wá mú jáde.
Ẹ wo ẹ̀yin olóyè, ó yé mi o. Béèyàn bá mọ̀ ọ́n mú tọ́ mọ̀ fi bẹ̀, ó yé mi dáadáa. Béèyàn bá ní lọ́kà pé kò tí mo wà yóò tẹ́ lọ́rùn. Olúwa ẹ̀ tẹ́lẹ̀ jẹ́ ni o. Yọ̀ọ̀ka yọ̀ọ̀ka gbogbo rí àwọn ó ṣèwọ̀ kò ní tó mú. Ìtàlá bẹ́ẹ̀ ajílẹ̀ tẹ pé ìtàlá ajílẹ̀ tẹ pé sí lọ. Béèyàn bá ní lọ́kà koríko tí mo wà yóò tẹ́ lọ́rùn.
Kábíyèsí o.
N ó lò lójú ẹ̀ àbí kí n lò lẹ́yìn ẹ̀. Ẹ kíra yín, ẹ má kí ẹ kíra yín, ẹ kíra yín, ẹ má kí.
Súnmọ́sọ́lá lorúkọ tí wọ́n ń pe fáwo, kò súnmọ́ sí i lorúkọ tí wọ́n ń pọ̀rúnmìlà, kò súnmọ́ gẹ̀rẹ́ gorí tí ọlọ́jà 16, mo ní lorúkọ tí wọ́n ń pè yín yàmí ẹlẹ́yẹ. Ọ̀gánjẹjẹ lorúkọ tí wọ́n ń pè sí ọwọ́ babaláwo. Tó bá ṣe pé sí ọwọ́ babaláwo ló ń bá mi fínra ò, mo ní kó mọ́ tú. Ọ̀gbẹ́yìn kùlẹ́kìkí lorúkọ tí wọ́n ń pè sí ọwọ́ àwọn àlùfáà. Tó bá ṣe tàwọn àlùfáà ni ò, mo ní kó mọ́ já o. Ọ̀dàmọ̀ sàràsàrà rọ́jà dámọ̀lẹ́kùn à ń ṣe kọ́ńdú sẹ́ń tó ju nílọ, mo ní lórúkọ tí wọ́n ń pèsè tí ń bẹ lọ́wọ́ àwọn ìyá mi ẹlẹ́yẹ. Báyé bá di lóko, ayé ní tú nínú ilé. Báyé di ọlọ́jà, ayé á tú lọ́dẹ̀dẹ̀. Tá a bá di pákan ọba rìsà, adániwáyé ọba ní pé tútù ní kó tú. Gbogbo ògbèkùn tí ń dayé mi láàmú ò, mo ní kó mọ́ tú o. Gbogbo ògbèkùn tí ń nílé ọyẹ́ mi lára, mo ní kó mọ́ tú. Ah, adániwáyé. Ojú mi, ojú mi. Adániwáyé. Obìnrin, ẹ ti rí, mo rí iná. Ẹ rí mi, mo ti rí iná. Bó mo ṣe sí? Ah, mo ti rí iná. Ẹ rí àǹkárá lóró. Ah, obìnrin. Ah, Ọlọ́run ṣe é. Elédùà, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Wọ́n ní ọ̀sán pọ́n garígarí ní sáwó dẹ́ni ní gbó òkùnkùn bírímù bírímù ní sáwó tí bùsùn ẹkùn. Gbogbo ọ̀tọ̀ọ̀tọ̀ kìlú ó ta ni ọmọ pọ́nmọ́ olóde lèmi ṣe ló dé afún bàbá ẹlẹ́wọ̀ ẹ̀tù péńpé tó fi gbogbo ara díkolo díkolo. Ọwọ́ kókó wọn fi wọ́gi, ọ̀wọ́ òrìṣà ni wọ́n fi ìwà fìtíjì bá ti jà àbọ̀wọ́ ta torí bá torí o. Ìjì ìjà kó gbódò, ìjì oníjà kó dá nínú àgbọ̀n nù o. Mo wí fàlára pé mo dìde, ẹ wá sọ̀wọ́ lára mi o. Mo wí fàjèrò, mo dìde, ẹ wá sọ̀wọ́ lára mi.
Kábíyèsí olúwa mi, gbogbo mẹ́kun òye, ikú bàbá yèyé aláṣẹ kejì òòṣà, ẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà yẹbi lólú ọmọ ayan pọnrọpọ́n wájú ológun, ọ̀tàkàkà gbáriwo ọ̀run wọ̀yọ̀wọ̀yọ̀. Ogun àyàwó ẹ̀yìn ló múlé bàbá yín wù mí, ikú ojoojúmọ́ ló múlé bàbá yín sún mí lọ, ọkọ mi olówó orí mi. Iye kan alábàáhùn ojú mẹ́ta lọ, yẹnìbó, èrèrè àtàlábàáhùn fúnra rẹ̀. Omi ló ń kọ mí, ẹ̀rù ń bà mí kábíyèsí. Àwọn ìlú ń pohùn réré ẹkún lójoojúmọ́, ariwo òun ò jẹ́ sùn nínú ilé, bẹ́ẹ̀ láriwo òun ò jẹ́ rìn ń ta. Kábíyèsí olúwa mi, ọ̀rọ̀ ìlú ti di adìẹ bà lókùn, aró òrókun aró òrádìẹ. Gbogbo èyí ni mo wá rò pọ̀ tí mo ní kí n bá yín sọ olúwa mi, pé bọ́rọ̀ bá rí báyìí ká mọ̀ dákẹ́, bó bá rú ni lójú àbílẹ̀ léèrè, ká tún fi lo àwọn tó tún jù á lọ, tó jó ní mímọ̀ jù á lọ. N tá a bá lè ṣe tí ìlú ò fi tùbà tí ó fi tùṣẹ.
Ó ní mo ní kí wọ́n á bá yín sọ olúwa mi o.
Yọ yìí o.
Àṣẹ o.
Ilẹ̀ òrùké fún ọ̀tọ̀.
Àwíṣe àfọ̀gbọ́n.
Lóòótọ́ ẹ̀ lásán lọ́rùn pàkà ó tàpérò fún mi náà. Náà tèmi náà dùn sí ti ń ṣẹlẹ̀ yìí. Àmọ́ bọ́rọ̀ bá rí báyìí tó bá polúkú mùsùn ó níbi tí wọ́n tó gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ká. Kára ṣe pé àwọn babaláwo wọn bá ní wọn lànà ọ̀rọ̀.
Ó ti yé yín.
Ọ̀dà ọgbọ́n ipa abẹ́rẹ́ tó ń sọ náà ló kù.
Ẹ ṣé kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun o, ẹ̀mí yóò gùn o, ẹ pẹ́ fún wa o.
Ẹ̀rín ọ̀rọ̀ ńlá kan ló ta kókó sọ́kàn mi. Nítorí ẹ̀ tí mo ní wọ́n lọ rè bá mi ta yín dì kan wá pé ẹ máa bọ̀. Lákọ̀ọ́kọ́ náà kò tó jọ́ bíi méjì mẹ́ta tẹ̀ tí ká ti lọ láyọ̀. Ìyàwó mi nù. Ọ̀rọ̀ kan lọ́lọ́dẹ ìgbẹ́ tó ta kókó. Ìdí náà tí mo torí ẹ̀ránṣẹ́ sí mi. Dùgbẹ̀dùgbẹ̀ ọ̀rọ̀ kan ní fìlókè ńlẹ̀ yìí. Àṣẹ sí ẹ̀tọ́ sẹ́lẹ̀ ó ti tabára ilé ó tabára oko. Ló mú mi fókà kejì tí mo gbogbo àwo lọ. Àwọn babaláwo ilẹ̀ yìí ní wà ní fàárọ̀ fún mi nìkan ló ṣe bákan ní àà. Èmi náà gọ̀ okùn sì ní gùngùngùn kọ́mọ́ lè bí wọ́n ti fà wá. Èmi náà lórí rùn. Ìdí náà tí mi ránṣẹ́ sí yín ìyá mi. Ẹ dákun, irú òòṣà wo gan ni ẹ ń bọ lẹ́ẹ̀dẹ̀ bàbá tó bí mi lọ́mọ tọ́rọ̀ bá rújú báyìí? Kí ni mo lè ṣe sí i?
Ọ̀rọ̀ ńlá dé. Àsìkò sí ń tà sí láyé tó pamọ́ lójú Elédùmarè. Ọdẹ lọkọ mi. Ojú ọmọ sì pọ́n wá. Wọ́n lóko ọdẹ lọ́dún kan. Wọ́n gbélé wálé kábíyèsí.
Ẹ̀yin kẹ́ ẹ bí mi.
Alágbàtọ́ lásán ni mí ní igbó ìpara lọ́dún náà lọ́nà tí.
Igbó
Igbó ìpara.
Ìyá wa, ẹ dákun, igbó bo lẹ pè lẹ́ẹ̀kan náà? Igbó bo lẹ ní ẹ ti rí kábíyèsí?
Ní igbó ìpara lọ́dún náà lọ́nà tí.
Lọ́kọ yín ti rí wọn?
Bẹ́ẹ̀ ni, tó rọ́dọ̀ lọ́kọ mi.
Igbó ìpara. Mo gbé. Yẹ́!
Kí ló dé?
Tèmi ta.
Wà á Àdùnní rẹ ti ṣe.
Tèmi ti ta. Tèmi ti ta.
Àdùnní, Àdùnní, kí ló dé? Kí ló dé tí wọ́n mọ̀ yẹn kó para ní?
Igbó ìpara.
Sórí mo màmá mú ọ jáde káyà rẹ má bàa gbọ́rọ̀ yìí ni ṣó ń gbọ́ n tá a rí nínú àkọsẹ̀jáyé ọmọ yìí, n tó lágbára ni. Ọ̀nà méjì ló pín sí o. Sórọ́ ọmọ yìí bó bá padà dàgbà, ọmọ yìí ni ó padà pàwọ́ bàbá rẹ̀.
Mo gbé.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ. So wá rọmọ yìí bákan náà, òní ó padà fún ìyá rẹ̀ lọ́mọ.
Awo, kí mo gbọ́ tẹ̀sán.
O ti gbọ́. Ìfẹ́ tó gbọ́ tẹ́lẹ̀.
Baálé mi, ọmọ tí mo bí ní ó padà fún mi lóyún.
Bẹ́ẹ̀ni o.
Baálé mi. Awo.
Ìyàwó mi.
Baálé mi, ọmọ tí mo bí ó fún mi lóyún.
Tí wọ́n sọ.
Baálé mi, ẹ ti ń wòran.
N tá sí ni pé kàkà tí ó yà fi ṣẹlẹ̀ àyà lọ gbọ́mọ ojú nù ni o.
Á gbọ́mọ jù sígbó.
N tá sí nu.
Sórí ibi tí bàbá rẹ lọ, gbogbo wa la dágbádá kú, gbogbo wa la lọ síbẹ̀. Ìdí yẹn ló jẹ́ kí n mú ẹ wá sórí pé ọ̀nà kọ̀rọ̀ la gbàdé yìí n ò dádé. Bẹ́ẹ̀ ni mi ò rí mọ́tò rẹ̀ kí wọ́n máa pe kábíyèsí kábíyèsí kábíyèsí. Ilẹ̀ yìí ilẹ̀ bàbá rẹ̀. Arákùnrin wá ń bì.
Ta ni?
Bí wo ni ò tó wo ni, wo nìyẹn ò tó wo nìyẹn. Ọba jẹ́ ọba lumọ̀.
Èmi bàjẹ́.
Orí nírí tó rí mi bí mi ò tiẹ̀ dádé tí mi ò sì múrùkẹ̀rẹ̀ lọ́wọ́, ṣé kò yẹ kó mọ̀ pé bí òjò léyè ó yẹ kó jọba?
Nírònà ẹ̀yin ò lè kí èmi rírí táyé rí mi, èmi ọ̀jọ́dẹ lójú yín.
Ọmọ ta nílẹ̀ yìí, ọmọ bàjẹ́ o.
Ìwọ gan bàjẹ́ kóró gbá lẹ́nu ẹ bí mo ṣe ń wọ ọ̀hún.
Ọba ló ń bá sọ̀rọ̀.
Ìwọ ọba ọdẹ burúkú lèmi tèmi fọta fọrí erin. Ètútọ́ dẹ wá pa fẹ́ràn kó lónìí wọ́n pa fún ọ. Ọ̀dọ́dẹ mọ̀ ní.
Ìbọn ìbọn ìbọn.
Ẹni kú re.